Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Ọ̀run ṣíṣí, Ọjọ́rú, ọjọ́ 3 oṣù kẹfà ọdún 2026. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni ọkàn tuntun apá kẹta. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Pétérù kejì orí 3 ẹsẹ̀ 18. Ṣùgbọ́n ẹ máa dàgbà nínú oore ọ̀fẹ́ àti nínú ìmọ̀ Olúwa àti Olùgbàlà wa Jésù Kristi, ẹni tí ògo wà fún nísinsìnyí àti títí láé. Àmín. Pétérù kejì orí 3 ẹsẹ̀ 18. Ẹ̀kọ́ kíkà wa la rí nínú ìwé Matthew orí 13, a ó ka ẹsẹ̀ 5 àti 6 pẹ̀lú ẹsẹ̀ 20 àti ẹsẹ̀ 21. Matthew orí 13 ẹsẹ̀ 5. Díẹ̀ sì bọ́ sórí ilẹ̀ àpáta níbi tí kò ní erùpẹ̀ púpọ̀, wọ́n sì sọ jáde lọ́gán nítorí tí wọn kò ní ìjìnlẹ̀. Ẹsẹ̀ 6. Nígbà tí oòrùn sì gòkè, wọ́n jóná nítorí tí wọn kò ní gbòǹgbò, wọ́n sì gbẹ. Ẹsẹ̀ 20. Ẹni tí ó sì gba irúgbìn lórí àpáta, òun ni ó gbọ́ ọ̀rọ̀ náà, tí ó sì fi ayọ̀ gbà á kánkán. Ẹsẹ̀ 21 níbi tí a ti mẹ́nu dúró kíkà ẹ̀kọ́ yìí. Ṣùgbọ́n kò ní gbòǹgbò nínú ara rẹ̀, ó sì pẹ́ díẹ̀ ní àkókò kan nígbà tí wàhálà àti inúnibíni sì dé nítorí ọ̀rọ̀ náà, lójú kan náà ó kọsẹ̀. Ìjíròrò lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Irúfẹ́ ilẹ̀ kejì tí Jésù ṣàpèjúwe nínú òwe rẹ̀ nípa afúnrúgbìn ní orí àpáta. Irú ilẹ̀ yìí ni a lè fi wé àwọn ènìyàn tí ó ń gba ọ̀rọ̀ Ọlọ́run pẹ̀lú ayọ̀ ṣùgbọ́n tí wọ́n máa ń kọ ẹ̀yìn sí i nígbà tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní rí ìṣòro nínú ìgbésí ayé wọn nítorí inúnibíni. Ìwé Jòhánù orí 15 ẹsẹ̀ 20 wí pé, ẹ rántí ọ̀rọ̀ tí mo wí fún yín pé ọmọ ọ̀dọ̀ kò tóbi ju Olúwa rẹ̀ lọ. Bí wọ́n bá ti ń ṣe inúnibíni sí mi, wọn ó ṣe inúnibíni sí yín pẹ̀lú. Jòhánù orí 15 ẹsẹ̀ 20. Nínú ìwé mímọ́ tó wà lókè yìí, Jésù sọ pé àwọn tí ó ń tọ̀ ọ́ lẹ́yìn yóò ní ìrírí inúnibíni gẹ́gẹ́ bí a ti ṣe ṣe inúnibíni sí òun náà. Síwájú sí i, Paul tún sọ fún Tímótíù nínú Tímótíù kejì orí 3 ẹsẹ̀ 12 pé gbogbo ọmọ ẹ̀yìn Kristi tòótọ́ yóò ní ìrírí inúnibíni ní ọ̀nà kan tàbí òmíràn. Inúnibíni jẹ́ ìrírí tó ń dunni gan-an, àwọn onígbàgbọ́ kò sì ní agbára lórí rẹ̀. Nítòótọ́, líla iná inúnibíni kọjá máa ń ran Kìrìsìtẹ́nì lọ́wọ́ láti dàgbà nínú ìgbàgbọ́. Pétérù kínní orí 1 ẹsẹ̀ 6 àti 7. Jákọ́bù orí 1 ẹsẹ̀ 2 àti 3. Bí ó tilẹ̀ jẹ́ bẹ́ẹ̀, Èṣù máa ń ṣe àṣeyọrí ní mímú kí àwọn díẹ̀ nínú àwọn onígbàgbọ́ gbà pé ìrora tí wọ́n ń ní gẹ́gẹ́ bí àbájáde inúnibíni jẹ́ ẹ̀rí pé Ọlọ́run kì í ṣe olótìítọ́ tàbí pé kò nífẹ̀ẹ́ àwọn. Èṣù ṣàṣeyọrí nítorí pé irú àwọn Kìrìsìtẹ́nì bẹ́ẹ̀ kò tíì dàgbà nínú ìmọ̀ Ọlọ́run nípasẹ̀ ọ̀rọ̀ rẹ̀. Wọ́n sì jẹ́ aláìmọ̀ pátápátá nípa ọ̀nà, ìwà àti agbára Ọlọ́run. Nítorí náà, ìpìlẹ̀ ìgbàgbọ́ wọn jẹ́ aláìlera, ó sì rọrùn fún èṣù láti yí wọn padà. Ó dára láti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run kó sì máa dùn mọ́ni. Ṣùgbọ́n lẹ́yìn èyí, gbogbo onígbàgbọ́ ní ojúṣe láti kó ara wọn jọ nínú ẹ̀mí. Kọ́ríńtì kìíní orí 3 ẹsẹ̀ 9 sí 10. Ọ̀kan lára àwọn ọ̀nà láti ṣe èyí ni láti pọ̀ sí ìmọ̀ wọn nípa Ọlọ́run nípasẹ̀ ọ̀rọ̀ rẹ̀. Òwe kan sọ pé àìmọye jẹ́ ayọ̀, ṣùgbọ́n èyí kì í ṣe òtítọ́ fún onígbàgbọ́. Ipò àìmọye nípa ọ̀rọ̀ Ọlọ́run àti àìní ìsapá láti kó ara rẹ̀ jọ nínú ẹ̀mí léwu gan-an nítorí ó lè já sí ìparun. Hósíà orí 4 ẹsẹ̀ 6. Olùfẹ́, má ṣe jẹ́ kí o di olùfarapa nínú ẹ̀tàn èṣù kí ó sì pa ọ́ run. Má kàn gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run láti ọ̀dọ̀ àwọn olùkọ́ oríṣiríṣi lásán kó sì máa dùn mọ́ ọ, tàbí jẹ́ onígbàgbọ́ tí kì í ṣí Bíbélì rẹ̀ bí kò ṣe ní ọjọ́ ìsinmi. Dípò èyí, jẹ́ bí àwọn ará Béríà tí wọ́n gba ojúṣe láti mọ Ọlọ́run fún ara wọn. Ìṣe àwọn Àpọ́stélì orí 17 ẹsẹ̀ 10 sí 11. Mo gbàdúrà pé bí o ṣe ń gbin irúgbìn ọ̀rọ̀ Ọlọ́run lójoojúmọ́ sí ọkàn rẹ, ìwọ yóò kórè púpọ̀ nínú oore ọ̀fẹ́ àti àánú rẹ̀ ní orúkọ Jésù. Àmín. Kókó inú ẹ̀kọ́ yìí: dídàgbà nínú ìmọ̀ Ọlọ́run nípa ọ̀rọ̀ rẹ̀ ṣe kókó fún gbogbo onígbàgbọ́. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Jóòbù orí 31 títí dé orí 34. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á, yóò sì bùkún fún ọ ní orúkọ Jésù. Àmín. Orin a ó ṣiṣẹ́, a ó ṣiṣẹ́, ọmọ Ọlọ́run ni wá.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la.